Àjọ tó wà fún ìdàgbàsókè àwọn ibùdó tí wọ́n ti ń pèsè rọ́bà nílẹ̀ Nàìjíríà ni ó ti ṣe àtúnṣe sí ojúlé tí ìyàrá ìkàwé mẹ́ta àti tí ó sì fi ẹ̀bùn ìjókòó àti tábìlì tí iye rẹ̀ lé ní 84 ta ilé ẹ̀kọ́ girama ti Ìlúṣìn Grammar School lọ́rẹ níjọba ìbílẹ̀ Ògùn Waterside ní ìpínlẹ̀ Ògùn.
Come back, come back, come back to me. Come back, come back, come back to me.
Nígbà tí wọ́n ń bá àwọn ènìyàn tó wà níbi ètò náà sọ̀rọ̀, ọ̀gá àgbà tó ń darí àjọ náà, Oliver Odoku, wòye pé ètò yìí ni ó jẹ́ lára ìlọ́wọ́sí àjọ ọ̀hún láti lè mú kí ìdàgbàsókè dé bá àwọn èwe àti àwọn ọ̀dọ́ nílùú Ìlúṣìn. Ó wòye pé ètò ojú àánú yìí ni ó jẹ́ àfikún ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ tí iléeṣẹ́ náà ń fún àwọn ọmọ tó wà ní agbègbè tí wọ́n ti ń ṣiṣẹ́ lọ́dọọdún, pàápàá ìlú Ìlúṣìn. Ó rọ àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn ọ̀gá àgbà tó ń darí àwọn ilé ẹ̀kọ́ náà láti lo ohun èlò yìí dáadáa kí wọ́n sì dáàbò bò ó kí ó lè mú èrèdí tí a fi fún wọn ṣẹ. Nígbà tí ó ń dúpẹ́ lọ́wọ́ àwọn iléeṣẹ́ náà, ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ ti Ìlúṣìn Grammar School, Ọ̀gbẹ́ni Ìjàọlá, tí inú rẹ̀ dùn jọjọ, wòye pé ìgbésẹ̀ yìí jẹ́ ọ̀kan lára àwọn ìlànà tí yóò mú kí àwọn akẹ́kọ̀ọ́ túbọ̀ máa ṣe dáadáa sí i lẹ́nu ẹ̀kọ́ wọn. Ọ̀jọ̀gbọ́n Ṣẹ́gun Awónúsì tí ó jẹ́ adarí ìgbìmọ̀ lọ́balọ́ba ní ìlú Ìlúṣìn ni ó dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ náà pé wọ́n wá láti ṣe àtúnṣe sí ìyàrá ìkàwé mẹ́ta ní ilé ẹ̀kọ́ náà àti pàápàá tí wọ́n fún àwọn akẹ́kọ̀ọ́ wọn ní tábìlì àti ìjókòó nígbà tí ilé ẹ̀kọ́ yìí wà ní ipò eléyìí tí wọ́n nílò ààyè tó dára tó láti máa kẹ́kọ̀ọ́ fún àwọn ọmọ wa. Ọ̀jọ̀gbọ́n Ṣẹ́gun Awónúsì fi ìdùnnú gbogbo ìlú Ìlúṣìn hàn sí iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ ìdàgbàsókè ìlú tí a ti ń pèsè rọ́bà fún akitiyan tí wọ́n ń ṣe yìí láti mú ìlọsíwájú dé bá ìlú Ìlúṣìn. Yẹmí Dálẹ́mọ̀ ló jábọ̀ ìròyìn.